Yes ma, dúpẹ́ ma.
Mọ́mí ẹ̀ ń kọ́?
Ó wà mà.
Ó tójọ́ mẹ́ta tí n ti rí wọn o.
Ma, wọ́n wà lé ma.
Bá máa kí wọn, COVID ni ò jẹ́ kí n wá wo yọjú sí wọn.
Okay, wọ́n máa gbọ́ ma. Okay ma.
Then tó bá ti jáde, make sure pé o cover imú ẹ pẹ̀lú aṣọ ìbomú.
Oh, okay. Yes ma.
Kó dẹ̀ make sure pé o fọwọ́ ẹ dáadáa tó bá ti wọlé.
Okay, mo ti gbọ́ ma.
God bless you, á jèrè yín o.
Àmín mà, àbí kò yẹ ká máa dúpẹ́?
Ó yẹ. Ará ẹ dìde, ẹ bá mi jó, yọ̀ mí, ẹ bá mi yọ̀, Olúwa mi ló gbé mi ga. Nínú ewu gbogbo ó pa wá mọ́, nínú ewu gbogbo ó mú wa yè. Kí ló tún yẹ wá bí kò ṣe ọpẹ́? Ọpẹ́ ní tàwa lọ́jọ́ gbogbo. Ará ẹ dìde, ẹ bá mi jó, ènìyàn mi, ẹ bá mi yọ̀, Olúwa mi ló gbé wa ga. Ó wá tún fohùn rere dá wa lọ́lá, ó mú wa jọba sínú ayọ̀, ó máa yẹ yẹ wá, ó mọ̀rùn yẹ wá, orí ayọ̀ wa lọ́jọ́ gbogbo.
Ará ẹ dìde, ẹ bá wa jó, ènìyàn wa, ẹ bá wa yọ̀, Olúwa wa ló gbé wa ga.
Mo dúpẹ́, mo dúpẹ́, bàbá ò ṣe, ọpẹ́ ní tàwa lọ́jọ́ gbogbo.
Ará ẹ dìde, ẹ bá wa jó, ènìyàn.
Grace and obedience, we bring you Yoruba culture and wish to say we thank God for being here today, and we look forward to when we shall all meet again physically in the Chapel of the Healing Cross. This too shall pass. I will now hand you over to Funke to give you their greetings in Yoruba.
Ìkíni fún ayẹyẹ àjọ̀dún ìgbélárugẹ àṣà àti ìṣe ní ìjọ ti Àgbélébùú tó ń wòsàn, Chapel of the Healing Cross, ti ọdún 2020, year 2020. A sì tún kí wa kú àkókò àjàkálẹ̀ àrùn ti coronavirus tí à ń là kọjá lákòókò yìí. Ọlọ́run á fi ọwọ́ agbára pa wá mọ́, yóò sì bá wa pa iná rẹ̀ ní orúkọ Jésù. Àmín. Ọlọ́run á fi àlàáfíà fún àwọn tó ní àrùn yìí, kó sì tu gbogbo àwọn tó ti pàdánù àwọn ènìyàn wọn nínú ní àkókò yìí. Àmín. Mo tún fi àsìkò yìí gbà wá níyànjú kí a máa lo ìbomú wa déédéé, kí a sì jìnnà sí ẹnikẹ́ni tó bá wà nítòsí wa. Fífọ ọwọ́ wa mọ́ déédéé nígbà gbogbo ṣe pàtàkì púpọ̀. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó kà wá yẹ láti rí ọjọ́ òní. Mo sì tún kí gbogbo àwọn bàbá wa nínú Olúwa tí wọ́n wà nínú ọgbà àjàrà yìí, tí Ọlọ́run ń lò nínú ìjọ yìí, àti gbogbo àwọn ọmọ ìjọ pé a kú oríire ayẹyẹ àjọ̀dún ìgbélárugẹ àṣà àti ìṣe ọdún yìí. Ní pàtàkì jùlọ, àṣà jẹ́ ohun tí ó ṣe kókó nínú ìgbésí ayé ẹ̀dá. Àwọn àṣà lọ́lọ́kan-ò-jọ̀kan bíi ìbọ̀wọ̀ fún àgbà, ìgbọ́ràn sí òfin, aṣọ wíwọ̀, fífi ìfẹ́ hàn sí ara wa, oúnjẹ jíjẹ, ìkíni, àṣà ìbáraẹnigbé ní ìrẹ́pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ìwé mímọ́ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú àwọn ìwé bíi Ẹ́kísódù orí 20, Mátíù orí 22 ẹsẹ̀ 39, Jákọ́bù orí 4 ẹsẹ̀ 5 àti ìwé òwe, nínú èyí tí a ń ṣe àmúlò rẹ̀ ní ìgbà gbogbo nínú ìjọ wa láti mú kí iṣẹ́ Olúwa tẹ̀síwájú. Àjọ̀dún ìgbélárugẹ àṣà àti ìṣe tí à ń ṣe ní ìlànà ti Kristi ṣe pàtàkì láti máa rán ara wa létí èdè abínibí wa, aṣọ wíwọ̀ wa, ìlú àti ìpínlẹ̀ tí a ti jáde wá gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn lẹ́yìn Jésù tí kò gbọdọ̀ gbàgbé orísun rẹ̀. A gbà á ládùúrà pé Olúwa yóò túbọ̀ fún wa ní ọgbọ́n, ìmọ̀, òye àti oore ọ̀fẹ́ láti máa káràmáṣìkí àṣà wa ní ìlànà tí Ọlọ́run fún ìrẹ́pọ̀ àti ìfẹ́ pípé ní orúkọ Jésù. Àṣà àti ìṣe wa lè yàtọ̀, ṣùgbọ́n ọ̀kan la jẹ́ nínú Kristi Jésù. Àjọṣepọ̀ wa kò ní bàjẹ́. Àmín.